Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbà kọ́dá lónìí o, ìbà ṣẹ̀dá o, ìbà bàràbà nífẹ̀ẹ́ wọn mẹ́kọ̀ọ́ bá gbà fúnlẹ̀ ńlẹ̀ ńlá ni o. Ẹ Ọlámilékan Yáyì, ó fẹ́ jẹ àrẹ̀mọ, àrẹ̀mọ òkè ìyá àrẹ̀mọ. Ti yèyé àrẹ̀mọ la kọ́ fẹ́ ṣe náà. Yèyé àrẹ̀mọ of Yewa land first. Wàá gbó, wàá tọ́, wàá mọ̀ ṣe. O ní ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹni tó ṣe súnmọ́ wàá mọ̀, ẹni tó ṣe sáfù wàá mọ̀. Ojú ẹ̀ ò ní fọ́, ẹsẹ̀ ò ní rọ, apá ò ní rọ. Wàá lògbà náà pẹ́, wàá lògbà náà pẹ́. Ẹnu pàpà kírun àpótí apá ọ̀tá ò ní kẹ́ ẹ. O ò ní gbélé, o ò gbé nígbẹ́nu lébèrè ibi tọ́jọ́ gbé wa o. Bó ti òkò wá pẹ́ tó ewé ní sobi ọmọ ló máa gbẹ̀yìn yín. Ẹ máa dàgbà láti pa lọ sí ipá ni o. Ìgbéga lórí irú ọ̀nà Ọlọ́run máa pèsè fún yín. Yèyé àrẹ̀mọ of Yewa land tó jẹ lónìí, o ò ní kábàámọ̀ ẹ o. O ò ní kábàámọ̀ ẹ o. O ò ní kábàámọ̀ ẹ o. O ò ní kábàámọ̀ ẹ. Lọ́nà àwọn tó ti jẹ́ tí wọ́n kábàámọ̀, ìwọ náà ò ní kábàámọ̀ tiẹ̀. Gbogbo yín tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá fọwọ́ bà nínú ní dún. Bẹ́ẹ̀ bá ti dé dùn báyìí ló máa dún. Á dún fọwọ́, á dún fọmọ, á dún fáìkú tí ń tẹ̀ bá lọ̀rọ̀. Ẹ ní ṣàṣetì, bẹ́ẹ̀ ló máa rí o. Tó.
Mo fi ìlẹ̀kẹ̀ oyè yèyé àrẹ̀mọ sí ẹ lọ́rùn. Mo fi ìlẹ̀kẹ̀ ọwọ́ sí ẹ lọ́wọ́, kò ní di handcuff lọ́wọ́ ẹ o.
Ẹ bá kànlẹ̀kùn ní látòní lọ, ilẹ̀kùn ọlá nìkan la máa ṣí fún yín o.
Òkú tó kú lódò ọmọ àtòkú jẹun. Àrẹ̀mọ ló ń jẹ lọ́wọ́. Àrẹ̀mọ ayé.
Bẹ́ẹ̀ ni ilé ìran lọ́lẹ̀wé tó bá gba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ojú tó bá wù á máa wò ó lè.
Àrẹ̀mọ oyè ńlá, bàbá tí bàbá former governor, àwọn jẹ́ àrẹ̀mọ ní ilẹ̀ gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. Bàbá àwọn àrẹ̀mọ ni Àràbà tí gbogbo Yewa, àwọn ní akọ́kọ́ fi jẹ oyè Yewa tẹ̀yìn jẹ lẹ́nìí. Bàbá lùlù kan ní ààfin gbẹ̀dú náà pé jẹ́mọ́ bí ìdùn yẹn ṣe máa ń dùn. Kiri jìgì owó lọ́ba ná, kiri jìgì, kiri jìgì owó lọ́ba ná. Lọ gọ́fúnà ló máa bẹ́ẹ̀ ní gbogbo ìjọ alẹ́ ká lè ṣe pápápá. Your Excellency sir. Wọ́n ní ká máa bá ṣẹ́ lọ. Gbogbo ìjọba Yewa jẹ́ wọ́n ní ká máa bá ṣẹ́ lọ. Wọ́n ní ká má wọ́ọ̀rì. Àrẹ̀mọ gbogbo ilẹ̀ Yewa. Fún ọ. Tútù lára tútù lára bàbá, ilé Olúwa ni kì í gbóná, ilé òní gbóná. Ó ti jáwé akóyọyọ, èrò lẹ́yìn ẹbí ti mú gbogbo ibi tó bá fẹ́ lọ lágbára wà débẹ̀. Ní agbára lálẹ́ ìlú Yewa, gbogbo ibi tó bá fẹ́ lọ pátá, ọwọ́ ẹ̀ àtò, ọwọ́ ẹ̀ àtò àṣò. Àwọn tó ti fẹ́ tiẹ̀ ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ o. Àwọn tó ti fẹ́ tiẹ̀ ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ o. Àwọn tó ti fẹ́ tiẹ̀ ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ o. Lẹ́yìn ìgbà tó wá jẹ oyè àrẹ̀mọ yìí, ó ti ń yan àwọn bàbá wa Ọ̀ṣọ́bà títí tí wọ́n ti dàgbà tó wá yẹ jù wọ́n lọ. Wàá sì gbó wàá tọ́. Nítorí ó yẹ ọ́ ló fi bẹ́ẹ̀ wá bíbá yìí lónìí. Wọ́n fẹ́ tiẹ̀ ló fi bẹ́ẹ̀ wá bíbá yìí lónìí. Ó ti yẹ kò ní kú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí o. Ọba ayé òní kọ́ wọn o, òun náà sì ní kọ́ta yé. Ṣókí ó nínú ẹnu ó kù fún o.
Gbogbo Yewa àti mo ti jẹ lẹ́yìn náà, àrẹ̀mọ gbogbo Yewa kò ní di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́rùn o.
Gbogbo lóyè lóyè ló wà bẹ́ẹ̀ o, àrẹ̀mọ ti ń gbà o.
Jẹ́tọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ lẹ́yìn oyè ìdààmú ìbá ti ṣe pátápátá má jìnnà lọ wọ́n sáré ọmọ bá ti jẹ́ pẹ́ ẹ̀ máa rí ẹni tí wọ́n rí kọjá ní ìrìnlẹ̀ máa rí o. Ẹ ti wà lókè ayé òní já yín bọ́. Ẹ máa borí ọ̀tá o, ọ̀tá dẹ̀ borí wọn láti borí wọn. Tó bá jáde ní ẹni tó ní ẹ bá lágbára. Àwọn tó bá bá yín ṣàjọyọ̀ lé ní báyìí, á jẹ́ tiwọn náà lágbára Ọlọ́run. Táwa ti lé gbàdúrà táwọn bàbá gbà fún wa gbọ̀ngàn. Á ní pẹ́pẹ́pẹ́pẹ́ kálukú nílé bá àti rẹ́kùnrẹ́rẹ́ lóṣù. Ọmọ yín jáde. Lélẹ̀ ní agbára náà akọ́lẹ̀ tẹ̀sán lójú fún yín o. Ẹni ṣe láti ilé ẹ̀ tó wá fún yín. Gbàdúrà táwọn bàbá ti gbà ń bọ̀ lọ. Ọmọdé ayé àgbà o. Máa ń wájà àgbà gbé.
Chief Délé Ọládòkun Táyé ṣe ló kàn. Táyé ṣe of Yewa land. Àrẹ̀mọ ti gboyè. Okùn Táyé ṣe. Kẹ́hìndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.